Ìmáàmù ilẹ̀ ojú ẹ̀ lọ́wájú náà ẹ̀ ojú ẹ̀ náà bọ́ lọ́fẹ̀ẹ́. Ń bí wo. Ẹ̀wọ̀.
Bíkì.
Ètí ń dẹnu mi àlọ́ fún wọn.
Bíkì wa tó lọ gbé fọ́ ẹ̀ ní.
Gbogbo ẹ̀ sáà lọ yìí. Ọwọ́ àwọn àdúgbò. Ó di àbíníkẹ́ gbàdúrà fún wa nílẹ̀ yìí. Kí lọ́dún yìí kọ́ parí ẹ̀ nítorí àmọ́ ní ìlà mi. Ètò kan gbàdúrà nílẹ̀ jẹ́.
Gbàdúrà láíláí àti ìrètí kákọ́ mọ́ṣáláṣí wa yìí náà kò tí kò kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó dà yìí náà àfà gidi ni wà kò tẹ̀ sí ìyàtọ̀ fún àfà yẹn gbọ́n gbàdúrà kò Èmọ̀ Kúránì débẹ̀ níbẹ̀ gbàdúrà ní gbogbo òlú gbọ́ ní gbogbo òlú mọ̀ ní sẹ́ńtẹ́ bẹ́ẹ̀ ni níjẹ̀ dàgbà ní mọ́ṣáláṣí wa ọ̀gá kọ́ yìí kó yọ sí èrè ká kọ́ láwọn àtàláfíà.
Kàn jẹ́.
Amina. Mina shaitani rabbin. Maliki yomdini wala le wale wa salam. Ìtawọ̀ àdúrà sí. Ikú mọ́ni, ikú mọ́ni tẹ́rí kó bá kún. Iná kọ́wé tẹ̀lé wẹ́ kú tẹ̀lé wẹ́ kú tẹ̀lé wẹ́ kú tẹ̀lé wẹ́ kú wẹ́ kú kọ́dìr.
Amina.
Ìmánu ní Ọlọ́run fọ́ fún wọn ni. Ó ní ilẹ̀ gbogbo ní tiwọn.
Bẹ́ẹ̀ni. Àmín.
Àmín.
Ilẹ̀ gbogbo ní tiwọn ní Ọlọ́run bá lókè ń tọ́lá ayé pátá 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 pátá.
Amina.
Allahumma sadiqi ma Allahumma sadiqi Allahumma sadiqi Allahumma sadiqi Allahumma salama Allahumma salama Allahumma salama Allahumma salama wala li wali wali wa salam.
Salam.
Ẹ fọ́ àdúrà bọ́jú. Allahu akbar.
Akbar.
Olúwa ó ti bá wa ṣe. Ànábì wa Muhammadu ó ti bá wa ṣe. Lágbára Ọlọ́run bá lágbára Ànábì wa Muhammadu wàlálẹ́ assalam. Allahu akbar.
Allahu akbar.
Gbàgbé gbàdúrà yẹn fi èmi ní bàbá bí lọ́la títí bẹ́ẹ̀ mọ́ṣáláṣí wa yẹn kẹ́ kó tètè kọ́ ẹ̀ bóun kò tẹ̀ kọ́.
Àmín.